Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga ọ́, Tẹ́ni ọmọ ológo ó gbàásgbòs and wọ̀tọ̀wọ̀tọ̀ Ìyábọ̀ Òjó àti Alhaja Lizzy Anjorin o. Ó ní òun fẹ́ jẹ́ adájọ́ láàrin wọn. So ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó ní fún Ìyábọ̀ and ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó ní fún Alhaja Lizzy Anjorin. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbọ́rọ̀ rẹ̀ síta Tóyìn Àìmáa níwọ̀nba tí mo rí lórí social media tí mi ìdẹ̀ ní sàbòsí, Ìyábọ̀ Òjó jẹ̀bi. Mọ́ bínú o, gbogbo yín náà lẹ̀ gbádùn o, ṣùgbọ́n sòótọ́ ọ̀rọ̀ bí èmi ò sí nídìí ìka. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé Fọlá tó jẹ́ ìyálé Ìyábọ̀, ìyálé Lizzy, Gistlover ti kọ́kọ́ gbọ́rọ̀ Lizzy jáde, kò sẹ́ni tó máa gbọ́rọ̀ rẹ̀ síta. Tóyìn Aimakhu gan ló kọ́kọ́ pè nígbà yẹn wípé Tóyìn ló ń blog, ló ń tú àṣírí síta. Ìtorí ẹ̀ ló ṣe bú Tóyìn nígbà tí Tóyìn bímọ, tó ṣe fojú ẹ̀ rí. Later tó wá bá wọn parí ẹ̀, ó yóò padà get pé Tóyìn kọ́. Táwa ló jẹ́ blogger gíní tó máa àṣírí yìí, tó lọ sọrú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó la ẹ̀mí lọ. Ó monitor, kò pẹ́ níyàwó rẹ̀ jáde, ìyẹn ìyáálé ẹ̀ sọ́rí ní Fọlá jáde, ó gbọ́rọ̀ wá sọ́dọ̀ blogger. Ọ̀rọ̀ yìí ò tán nílẹ̀. Òun dé wà lọ́dọ̀ side wa lókè, ọ̀dọ̀ yá wa lókè lọ́hùn. Nígbò pẹ́, ìjà tú wọn ká. Òkè ó dá wà, wọ́n fúnra wọn ní gbàǹsgbò tó lóun ò lè mára dúró báwa sí mára dúró, kò mára dúró, ó di gbàǹsgbò lórí gbogbo ẹ̀ náà là ń rí. Bàbá tiẹ̀ rí táwọn ìyá wa táwa ti gbá everybody sí block, àṣírí ti Lizzy ti tiẹ̀ sí jáde lórí block o. Mo sì máa ń fi káṣí kúrúsì gbà mí ti máa ń kọjá, mo sì máa ń wo bó ṣe ń lọ, mo sì ń wo bó ṣe ń lọ, mo sì ń wo bó ṣe ń roll. Ṣé rí nígbà míì tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí social media, Ìyábọ̀ Òjó máa ń kọ̀ sọ́dọ̀ èèyàn kan. I don't want to mention anybody's name. Ó máa ń bú Lizzy, ó máa ń rẹ́rìn níbẹ̀, ó máa ń ṣe tó máa fẹ́ yín tó máa ń sọ̀rọ̀ sí Lizzy, ó máa ń kọ̀ sọ́dọ̀ ẹni tí mo sọ yìí, á rẹ́rìn. Ṣe rò pé Lizzy lè gbàṣà? And then ó tún wá ń rí nírí wípé ó tún rí àwọn tó jẹ́ tán jọ ń jà, ó ń rí mọ́ lára. Ẹ̀yin náà fi rora yín wò díẹ̀. Ó yẹ kí Ìyábọ̀ Òjó kó wà careful nínú case yẹn. Ó yẹ kó wà careful, ó yẹ kó wà. Lẹ́yìn yẹn, Ìyábọ̀ Òjó wá travel, Lizzy ń jàjẹ́ lọ, ó ń fún Gistlover ní gbàgbó sí ẹ lọ, kò tiẹ̀ tí ìdárúkọ Ìyábọ̀. Ìyábọ̀ wá lọ sí Canada. I watch it by myself. Màá sọ tí Lizzy ṣe, tí Ìyábọ̀ ṣe fún ẹ, tí màá fi sọ fún ẹ pé Ìyábọ̀ olókọ́ta sí Lizzy. Ìdí tó fi ṣèdí Lizzy ni ó lọ ra kọ́mú, ó mọ̀mọ́ ra kọ́mú yẹn ni, ó mọ̀mọ́ ni o, ó mọ̀mọ́ kó kọ́mú yẹn, ó ló kó kọ́mú yẹn kó lé o. Ó wá ń ṣe, "Heartbeat me, heartbeat me, heartbeat me, this is my heartbeat." Fọlá, Fọlá wá wá sórí show yẹn. "Ah, my darling Fọlá, ẹ̀yin tèmi, ẹ bá mi follow rẹ̀, my heartbeat." Mo ti ẹ máa ń like nǹkan tó máa ń ṣe yẹn, heartbeat yẹn. Fọlá wá sórí show yẹn, ó pin Fọlá down, ó tún ní káwọn èèyàn bá ń follow Fọlá. Ó dẹ̀ ṣe heartbeat mi, ó dẹ̀ mọ̀ wípé heartbeat mi ni Fọlá máa ń pe ọkọ rẹ̀ tó ṣe ọkọ ti àwọn méjèèjì ìyẹn, Mr. Lawan, tí ń sọ ọkọ ìyá ọkọ Lizzy àti ti Fọlá yìí. Fọlá máa ń pè, ó máa ń ṣèdí Lizzy tó máa fi ń pè ní heartbeat mi. Èmi mo ní heartbeat mi, ìwọ náà wá ń pè bẹ́ẹ̀. Á bínú sí yín pé ṣé ẹ kórìíra òde. Ẹ mọ̀ pé ọwọ́ pọ̀ lórí Lizzy, á sọ pé á sọ ó tiẹ̀ strong díẹ̀, ṣùgbọ́n ẹnu rẹ̀ ló rọ̀. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, á fún yín jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Á àwọn ọ̀rọ̀ bẹ lẹ́nu ọmọ ẹ̀rọ burúkú. Màá dẹ̀ wò bíbẹ̀, màá dẹ̀ máa dá rẹ́rìn gbà mí báyìí. Tí bá jí láàárọ̀, tí bá kàn dédé stroll lọ, tí mo kàn kàn, màá wò bíbẹ̀, màá dẹ̀ máa gbókìtì lẹ́lẹ̀, màá dẹ̀ máa dá rẹ́rìn. Ọmọ ìyá wèrè, ìyẹ́ olórí burúkú, ìyẹ́ onígògó, ìyẹ́ oníkìíní kan, ẹ̀rín. Màá kàn máa, àwọn èèyàn gan máa wò pé kí ló dé tí mo máa ń dá rẹ́rìn nígbà míì. Màá máa rẹ́rìn ni pé àwọn kan tó ní ẹnu, ọ̀rọ̀ pọ̀. Ìwọ ló kọ́sì ẹ̀ Lizzy Ìyábọ̀ Òjó. Obama ti dá sáàrin wọn, ìyẹn tún wá dé, kò tún fún ẹ lésì o.
Ó níye ìgbà tó fi jáde pẹ̀lú tó fi jáde ní Canada yẹn, bí ẹ̀mẹ́ta ló ṣèdí Lizzy ní Canada, ẹ̀mẹ́ta ló ṣèdí ẹ̀. Ẹ̀ tó fi TikTok tó ṣèdí ẹ̀, ọtún wá lọ fi TikTok ọmọ tó sọ̀rọ̀, ọjà mi rèé, ẹ bá mi rajà mi kinní kan, ó tún fi ṣèdí ẹ̀ pẹ̀lú bra tí ọmọ yẹn ń tà. Ó tún tag, ó tún kọ orúkọ Fọlá síbẹ̀ pé kán lọ rà lọ́wọ́ Fọlá. Obama dá síjà wọn, gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni o. Ẹ lè níjà míì nísàlẹ̀ o, ọ̀tẹ̀ tó ṣe níta yẹn kò dáa, ẹ máa jà á. Now ọwọ́ á kúrò níbẹ̀ yẹn, Ìyábọ̀, ó wá délé, Sọlá Fọlá pé ó join life ẹ, ó wá rẹ́yìn méjèèjì tẹ́jọ́ ń ṣe fàájì kiri, tẹ́ tó jọ ń ṣèdí ẹ̀. Ìwọ náà ò lè gbà á. Òun náà kúkú wá dárúkọ ẹ̀, òun náà wá dá, ó wá ń ṣèdí yín padà, ó ṣèdí ẹ̀, ó ṣèdí ẹ̀. So bó ṣe ṣèdí ẹ̀ yẹn, ó ń fi Fọlá ṣèdí ẹ̀, ó ń fi ìyálé rẹ̀ ṣèdí ẹ̀, òun náà wá dá a padà fún ẹ̀. N tó fi ń pè é Gistlover nìyẹn, because ó mọ̀ wípé Fọlá ni ló kọ́kọ́ lọ bá Gistlover. Ó mọ̀ pé Fọlá ló kọ́kọ́ lọ gbé voice note lọ bá Gistlover láti pariwo ẹ̀ jáde. Gistlover yẹn dẹ̀ ní n ló kọ́kọ́ lọ rí bẹ̀ yẹn. Ẹ nígbà tó wá rí yẹn, ìwọ tó yẹ kó wá dúró neutral pé ẹjọ́ wà ń ṣeré ni, kó o bá lè bá wọn parí ẹ̀, kó má dà sí i. O tún wá sọ̀rọ̀, ẹjọ́ jáde lọ́jọ́ ṣe party, ẹ mú aṣọ ẹ sí gbogbo ẹ̀, wọ́n ń ṣèdí ẹ̀, ẹ tún wá pè ní lizard. Báwọn kan bá tiẹ̀ pè ní lizard, kò yẹ kí wọ́n pè ní lizard. Ìwọ náà pè ní lizard. Ìyábọ̀, you call her lizard. Ó pè ní lizard, àbọ̀ pè ní lizard. Ìyábọ̀ Òjó, you call her lizard. Mo rẹ́ nìkan nínú yín tó lọ rèé mú kíná porúkọ rẹ̀ ìgbálẹ̀, ó rí kíní ọmọlé tó wà nínú ilé tó fi kíní rọ́bà àwọn ọmọlé onírọ́bà yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé kiri. Ẹ̀dẹ̀ kọ lizard sí bíbá, ẹ̀dẹ̀ kọ orúkọ rẹ̀ sí. Gbogbo yín náà ni ẹni lọ́wọ́ tẹ̀ dìsẹ́rú. Mi ní Lizzy ò ní lọ́wọ́ o, mi ní kò ní lọ́wọ́ o, but ẹ̀yin lẹ ju ògúlùtù tẹ, ẹ̀yin lẹ ju ìdàrọ́ tẹ̀ ń gba ògúlùtù lọ́wọ́ ẹ̀. Ọba ti wà ní trua láàrin àwọn méjèèjì, kó má dà sí, torí kò tètè wá ta sí ẹ. Ìwọ ló ta sí, ìwọ ló ṣèdí ẹ ní Canada. Sórí Canada yẹn tó fi ṣèdí ẹ yẹn ń lò ń jìyà rẹ̀ sí dèní. Ó tún wá rí wọ̀ yẹn pẹ̀lú ìyálé ẹ̀, ọwá ní kò ní sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ mẹ́. Now ìyẹn tún wá lọ, ẹjọ́ wá ń fà á lásìgbà náà, ẹjọ́ ń ṣèdí ara yín. Àwọn èèyàn tiẹ̀ náà, àwọn tó ò lè jáde, àwọn tiẹ̀ ń gbèjẹ. You call her lizard and jọ̀ọ́nù àǹjọ̀nù you call her. Ó sọ lẹ́yìn yẹn, àwọn ti tiẹ̀ tí wọ́n tún wá ń jà, tí wọ́n ń gbèjẹ, wọ́n tún ń dárúkọ rẹ̀, wọ́n dẹ̀ rí comment. Torí jẹ́ kí n sọ nǹkan tó sọ ní Canada: "Ẹ má block mi o, èmi ṣẹ̀ṣẹ̀ open Facebook ní o, èmi mo ní Facebook, mo kàn fi ń wò yín gbà mí tí ìbá rọrùn sùn, mo kàn máa, ẹ má block mi, èmi kàn fi ń ṣàwàdà ní o." Sọ mọ̀ pé mo gbọ́ kọ́ lè mọ̀ pé mo wò, kí n sì pé èèyàn ló sọ fún mi. O tó sọ Canada nìyẹn pé kán má block ẹ̀, oníkàwọn èèyàn má block ẹ̀, wípé o kàn fi ń káṣí kúrúṣì ni. Obama ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ now. Ọ wá ní kó dárúkọ ẹ. Tó bá fẹ́ súyàn, ìwọ ló yẹ kí Lizzy yẹ kó sú ẹ, ìwọ ló yẹ kó sùn, torí ìwọ ló kọ́ mention her name, ìwọ ló kọ́ kò mention orúkọ ẹ. Ò kì í ṣe Ṣẹ̀pẹ̀tẹ́rì. Àyùbí ṣe Ṣẹ̀pẹ̀tẹ́rì, Ṣẹ̀pẹ̀tẹ́rì ló wà ní orúkọ ẹ. Ọdún náà tó wí bá jòwí ara ẹni, ẹ̀rù ìjà ni wí. Gbogbo ayé mọ̀ pé wọ́n ló ń bá wí, but kò mention your name. The all over the world mọ̀ pé wọ́n ló ń pè ní Ṣẹ̀pẹ̀tẹ́rì, aya sùnẹ́nà àbí kí náà ń pè ó. Mọ̀ pé Lizzy gbọ́n ju gbogbo yín lọ. Lizzy ó gbọ́n ju every one of you lọ. One, kódà tí o bá fẹ́, tó bá dé court, jẹ́ sọ fún, tó bá dé ilé ẹjọ́, tó bá ní ẹyin ó lè mí fẹ́ Sulaiman, á ní ṣèwọ ni Sùlẹ́lẹ́? Ṣé Sùlẹ́lẹ́ lórúkọ Sulaiman, Pastor Sulaiman, Sulaiman Johnson Sulaiman, ṣé Sùlẹ́lẹ́ ló kọ rẹ̀, ló wà ní orúkọ rẹ̀? Lọ́ọ̀yà ní no, ó ti wí níbẹ̀. Ok, ta ni bọ̀dá Milo? Ṣé Dino Melaye, ṣé Milo lórúkọ rẹ̀ àbí Bọ́ǹfìtà? Lọ́ọ̀yà ní no, it is not Milo. Á lò wí nìyí. Sóò dárú sóò ló ń jẹ́ Milo? Sóò dárúkọ mi, òun dárúkọ Dino Melaye. Wọ́n á ní no, kò dárúkọ Dino Melaye, Milo ló ń dárúkọ. Ok, tó bá wá dé Sẹ̀pẹ̀tẹ́rì, wọ́n á ní sí sẹ̀pẹ̀tẹ́rì ìbẹnu sọ́ọ̀dẹ̀ mọ́ ẹ ló wà ní passport. Ṣé gbogbo ayé mọ̀ ẹ́ sẹ̀pẹ̀tẹ́rì? Wà nínú ìwọ kọ́ ló bá wí, ìwọ kọ́ ló bá wí. Ó ti win, ó ti win case. Ìwọ tó wá mention her name ló máa di, ìwọ ló máa sue, because ìwọ kan lè dídì sọ pé mention my name, ó dẹ̀ lóun ò ní mention your name. Ìwọ wá tún jáde padà pé ìwọ ni mò ń bá rí, Lizzy Anjorin mention my, she can sue you because you mention her name first. She have never mentioned your name. You are the first person mention her name. I thought you said you are educated. Ṣé mo gbèbó? I thought you are educated. You are influential. You supposed to know more than me. Ọ nítorí wípé ó gbúdọ̀ kó wá sún 500. Kí ló dé mi àǹtí? Olè ní í máa olè ọ̀fun 500 million. Ẹ ṣiṣẹ́ rárá ni? Ṣé yóò ṣiṣẹ́ ni? Ẹ so ẹ kì í ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ ojúmọ́. Ọmọ ọlọ́mọ tí ó jókòó sí ṣọ́ọ̀bù tiẹ̀, tí ó mọ pawó, tí ó mọ jójójó, tí ó mọ fẹ́ fún fò, kó wá mú gbogbo ṣọ́ọ̀bù 500 million, kó wá kó fún wọn tó ò ṣiṣẹ́, tó sàbọ̀, tó ń jókòó sílé, tó ń fìdí ralẹ̀, tó yẹ kó lọ mọ dáná fún daddy lamẹ́ríkà. Ó jókòó sí Nàìjíríà, wá ló fẹ́ gba 500 million. Ìwọ ló máa san 500 million. Tó bá yẹ pé Lizzy jẹ̀bi lórí ilé màá ló jẹ̀bi, mi ò mọ tẹ́ bọ̀ lórí pé mention my name yẹn, ìwọ ni torórúkọ ò kì í ṣe aya Sùnẹ́nẹ́. Ìwọ ò kì í ṣe Sùnẹ́nẹ́ tó dà kí ọ̀rọ̀ pé Sùláìmọ̀, ọ̀rọ̀ pé kò bá ti sùn rẹ̀ ni. Sùláìmọ̀ gbọ̀n because ó máa sọ pé òun kọ́ ló ń jẹ́ Sùlẹ́nẹ́. Tó bá dé kóòtù, Lizzy àwọn ìrìn rẹ̀ pé ṣé Sùlẹ́lẹ́ ló kọ? Ẹ bá mi bèrè, ẹ dákun, kí lorúkọ wọn? Ẹ̀yin ọmọ church wọn, Pastor Johnson Sulaiman, bó wá lẹ ti rí Sùnẹ́nẹ́? Ayé òde pé ní Sùlẹ́lẹ́ alias káláyé pé ní alias yẹn tán ti tẹ̀ mọ́ lára pé Sùlẹ́lẹ́, Sùlẹ́lẹ́ aṣọ rẹ̀. Bọ̀dá Mílò, Mílò, bọ̀dá Mílò, Dino Melaye àdóhùn ẹsẹ̀ Mílò. Dino Melaye ló kọ tèmi, ó dẹ̀ ń pè wọ́n ní bọ̀dá Mílò. Ah, ó wàá mọ̀ pé ó ti wí ní case mẹ́rin. Ìwọ tó wá ní sẹ̀pẹ̀tẹ̀, kí ló tó da orúkọ burúkú léra ẹ lórí ọdún sẹ̀pẹ̀tẹ̀? Ṣé sẹ̀pẹ̀tẹ̀ rì ní ẹ ni? Ìwọ ló ní sẹ̀pẹ̀tẹ̀ rì ní ẹ. Onísẹ̀pẹ̀tẹ̀ rì nìwọ. Ṣé sẹ̀pẹ̀tẹ̀ rì bẹ́ẹ̀ lóru? Ṣé àwọn ọmọ ẹ wọ́n bẹ́ẹ̀ sí sẹ̀pẹ̀tẹ̀ rì? Ẹ dákun, kí lorúkọ olóbó àdògán àbí kí ṣé òbòrè àdògán ni ìwọ náà? Ṣé so ìyẹn túmọ̀ sí pé òbòrè àdògán àbí kí ni orúkọ tó pè pọ̀? Olólóbó àdògán. Ó ní olóbó àdògán lè ní alábòsí ní tẹ́ni òkàrè olólóbó àdògán. Ẹ ó ní olóbó, ṣé olóbó àdògán ni ẹni? Ìtẹ̀mí sọ fún ẹ pé okay, from the beginning we don't know, but eléyìí táwa rí yẹn ni mò ń sọ nípa rẹ̀ sí. Mention my name, kò mention your name from the beginning. You mention your name by yourself. Ìwọ dẹ̀ mention her name pé ìwọ Lizzy Anjọ̀nù, ìwọ ni mo bá wí. Lizard, ó tó pè ní lizard. Ó tún lọ sọ́dọ̀ Helen Paul, ọmọ Helen Paul tẹ́ Helen Paul fi jáde, woman tó máa ń sọ̀rọ̀ bí ọmọ kékeré yẹn, Helen Paul. Ẹsẹ̀ mi tó pè ní Helen Paul, Helen Paul, ẹsẹ̀ àwọn woman yẹn. Ohun tí woman yẹn fi apologize fún Lizzy, ó lọ sí abẹ́ rẹ̀, ó tún lọ comment, ó lọ pè ní lizard ní abẹ́ woman yẹn. Ó lọ pè ní lizard ní abẹ́ woman yẹn. Tí woman yẹn náà wá pè ní lizard, kò wá mú wọn mọ̀. Ìgbà tó máa padà get pé Lizzy Anjorin náà pè bẹ́ẹ̀, ó ní láti write apology letter sí Lizzy pé kó má bínú. Ó mọ̀ pé ó ti trespass gan. Ìwọ gangan ló yẹ kán sùn, kì í sóhun ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ. Ibi tó o bá wa dé rè nínú lọ́rọ̀ rẹ̀ Mohbad. Ọwọ́ ibi tó bá wa dé, o bá wa dé bí o ṣe o bí mo ṣe like ẹ tó. Wo ibi tó o bá wa dé, mo mọ̀ like ẹ gan ò yábọ̀. Pẹ́pẹ́pẹ́ rẹ ti pọ̀ jù. Bí èèyàn bá ti pẹ́pẹ́pẹ́ rẹ jù náà ò dáa. Èmi dẹ̀ ní mi ò sí níbi pé mo like ẹ̀ kí n mọ́ báyàn wí, mi á báyàn wí. Ọkọ rẹ ò kì í ṣe aya Sùnẹ́nẹ́. Ọkọ rẹ is Paul Okoye. Your husband is Paul Okoye. Aya Paul Okoye ní ó ṣaya Sùnẹ́nẹ́. Ó kì í ṣe àjẹkù bọ̀dá Mílò. Ṣé Mílò ni wà bí ṣé wọ́n gò mú Mílò bó mú Mílò mú bọ́ fìtánú lẹ́yìn? Ìwọ kọ́ ló bá wí, jẹ́ kó dárúkọ rẹ gangan. Kò mention your name. Ṣé o máa porúkọ òbórí òkìdẹ̀ kì í ṣe àdògán sádògán bẹ́ẹ̀? Ṣé fùrọ̀ tiẹ̀ náà ti ń yọ mi ni? Wọ́n bínú o. Ṣé fùrọ̀ rẹ ń yọ mi ni? Fùrọ̀ rẹ ò yọ mi náà. Ẹ fùrọ̀ rẹ ò yọ mi, òbórí òdẹ̀ kì í sàdògán according to bẹ́ẹ̀ ṣe pera yín gbólóhùn òbò àlà Ẹrú ikú Òṣòdì, sẹ́rú ikú Òṣòdì. Àní Lizzy ò lè rọrùn wọ̀ àwọn burúkú. Ẹ má bínú, èbó ẹ̀rín ló máa ń dùn yàn. Ṣé ẹrú ikú nìwọ ni? Ó ṣe ẹrú ikú náà. You are influential, very very slim girl, ọmọ tó lẹ̀ pa. Ẹ kí tí ló pè ná? Ẹ kíní kan Turkey, ó tún pè ní kíní kan Turkey. Ṣé Turkey nìwọ? Nàìjíríà ló gbé ògbé Turkey náà. Ẹ bàbá jẹ ẹ̀rín ló máa ń dùn yẹn, má bínú. Bàbá jẹ́ gẹ́gẹ́, ẹ má bínú o, ẹ dákun, ẹ̀rín ló máa ń dùn yẹn. Bàbá jẹ́ gẹ́gẹ́, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ sí ajé, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Irọ́ ni, ọkọ rẹ̀ dúró re, kì í ṣe bàbá jẹ́gẹ́, kì í ṣe bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Ẹ bàbá onípẹ́pẹ́yẹ, bàbá rẹ̀ òbó Tọ́kì. Ṣé wọ́n dóbò Tọ́kì ni? Sóbò Tọ́kì ni wọ́n? Òbó Nàìjíríà ni wọ́n. Nàìjíríà ni ọ́, ẹ̀sọ́ ọmọ Tọ́kì. Ó yẹ kó o tiẹ̀ kàkún rárá mọ́ gbà tí ò ṣe tiẹ̀ mọ́ rẹ̀. Ẹ́ bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, irọ́ ló pa, irọ́ ló pa. Dámọ́dáńdà ni bàbá ọkọ rẹ̀ dúró re. Bàbá ẹ èjì ni ọkọ rẹ̀ ju ọkọ rẹ̀ lọ. Ṣọfẹ iṣẹ́ tí ọkọ rẹ̀ bàbá tó pè jẹgẹjẹgẹ Paul Okoye, wàhálà tó kò yẹ ti ṣe ṣe làwọn àti ṣe ni. Ẹ sì jọ mú náà ni. Ẹ sọkọ yín látàárọ̀ wá, gbogbo yín jọ mọ́kọ lọ́kọ náà ni. So ọkọ tiẹ̀ ń bẹ l'Amẹ́ríkà, ọkọ tiẹ̀ ń bẹ Nàìjíríà, ọkọ tiẹ̀ ló ń fún wọn lówó, Lizzy ló ń gbọ́ bùkátà lórí tọkọ tiẹ̀, ló ń ṣe wàhálà bẹ́ẹ̀. Ẹ ó sì ló tẹ́ ń lọ́rùn bẹ́ẹ̀. Ẹ fílẹ̀ ló tẹ́ ń lọ́rùn, ó ló ń tọ́jú rẹ̀, ó ló ń fún lóúnjẹ, ó ló tẹ́ ń lọ́rùn. Ẹ fílẹ̀ rẹ̀ sọ ọ̀pọ̀kọ tiẹ̀ ló ń fún wọn lówó, ó ń tọ́jú rẹ̀, ṣùgbọ́n Lizzy ń tọ́jú ọkọ tiẹ̀, Lizzy ló ń tọ́jú ọkọ títí ẹ̀, ó ló ń fún lóúnjẹ, ó sì ló tẹ́ ń lọ́rùn bẹ́ẹ̀. Ọkọ rẹ̀ ò kì í ṣe jẹ́gẹ́jẹ́gẹ́. Paul Okoye dúró re. Á ní Paul Okoye ló wá ní jẹ́gẹ́jẹ́gẹ́. Ìpàpàtẹ ẹ̀pọ̀n, kí ni jẹ́ ìpà? Ẹ mọ̀ wá, ẹ mọ̀ rẹ́rìn, ẹ mọ̀ rẹ́rìn náà. Ìpàpàtẹ ẹ̀pọ̀n, kí ló tún? Àní ẹ mọ̀ rẹ́rìn, ẹ̀bùn máa ọ̀rọ̀ máa dùn yẹn gan. Kí ni jẹ́ ìpàpàtẹ ẹ̀kùn? Ìpàpàtẹ ẹ̀pọ̀n, ìpàpàtẹ ẹ̀pọ̀n, kí ni jẹ́ báwọn? Sẹ̀pẹ̀tẹ́rì ẹlẹ́sẹ̀ pẹpẹ. You are not that, you are not that. Your name is not Sẹ̀pẹ̀tẹ̀rì, your name is Alice Ìyábọ̀ Anjorin, àbí ẹ Òjó. Alice Ìyábọ̀ Òjó lórúkọ rẹ. Ibo wa lẹ ti rí Sẹ̀pẹ̀tẹ́rì? Àwọn ọmọ rẹ gan sọ́sọ ẹ Sẹ̀pẹ̀tẹ́ ní ìgbọ́ Sẹ̀pẹ̀tẹ́rì rí ní gbogbo fíìmù tó ṣe, ní gbogbo fíìmù tó ṣe tí mo fi mọ̀ ẹ́, mi ò rí kán pè ẹ́ Sẹ̀pẹ̀tẹ́rì rí. O ò jẹ́ Sẹ̀pẹ̀tẹ́rì inú eré rí. Òun gan ló tún wá jẹ́ kí lórúkọ rẹ̀ náà.
Ní ṣíbí mi, mo fẹ́ ní kó fún mi ṣíbí ní ṣíbí wà níbí. Mo fẹ́ sáré mu yogurt, inú mi empty. Ṣé kí n pa iná kí ni? I don't think the light is so that phone yìí ò ní tètè kú.